Ní kété tí ìjọba Làǹdẹ̀ balẹ̀ pẹ̀pẹ̀ ní orílẹ̀-èdè wa yìí láti bí oṣù 2 tó ti wà ní òkè òkun o. Ǹjẹ́ ẹ̀yin náà ti gbọ́ wá àwọn tíjọba Làǹdẹ̀ bọ́ sí lúlù ọmọ tó wíwọ̀? Eléyìí tó ṣẹlẹ̀ gangan nìyí, ẹja gbẹ̀yìn débẹ̀ o. Kúnlé Afọláyan ti ṣàlàyé ìdí gan-an tó fi lóun gba ilé-ẹjọ́ lọ wípé kí wọ́n tú ìgbéyàwó òun àtaya òun ká o. Àlàyé tí Kúnlé Afọláyan ṣe látúmọ̀ wá sétí ìgbọ́yín lọ́jọ́ tòní o. Kẹ́mi tí tú àṣírí ńlá kan nípa Austin Emmanuel kété tí ìjà ńlá bẹ́ẹ́lẹ̀ láàrin Austin Emmanuel àti ọ̀gá ẹ̀, ìyẹn Ìtẹ̀lẹ̀ the Icon. Orí ayélujára bá gbiná jẹ́ o. Èyí lohun tí Kẹ́mi ti tú o. Fúnkẹ́ Akíndélé jáde tán ni o, tó sì fún Ọmọ́tọ́lá Jáládé ní èsì ọ̀rọ̀ tó yé bóbó. Eléyìí lágbára gan, ohun tó ṣẹlẹ̀ rèé o. Ìjẹ́yìn náà ti gbọ́ àṣírí ńlá tí Ìyanu Network tú fáwọn BBC Yorùbá nípa ọmọkùnrin tó wà ń di oyún. Àǹtí Àjàrà gan tó ṣẹ̀ṣẹ̀ dólóògbé ní yàjóyàjó ìtọ́. Ẹ farabalẹ̀ fìdílé nǹkan, ẹ jájọ jẹ̀gbádùn ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́ o. Ọmọ́tọ́lá Jọlá Adélọ́mọ̀ grant interview kan níbi tó ti bá wọn tó ń bá fọ̀rọ̀ wérọ̀ sọ̀rọ̀ wípé kò wá professional tó kéèyàn wá mú lọ́kùnkúndùn pé bí ọ̀bá ní jó dandan dandan sí movie rẹ̀ kọ́mọ ní tá tàbáwọn èèyàn mọ̀ ní bá wa wò ó ní kò ṣe ń tó kìí ṣe ń tó bójúmu rárá àti rárá o, kò sì wà professional bó tilẹ̀ wù kọ́ mọ́. Ọ̀rọ̀ yìí lọ́mọ tó bọ́ sórí ayélujára. Ẹ má gbàgbé pé Ọmọ́tọ́lá Jọlá Adékọ́sì ní ọ̀kọ̀ọ̀kọ́ sọ̀rọ̀ yìí. Kúnlé Afọláyan ti kọ́kọ́ sọ̀rọ̀ yìí jáde wípé òun ò lè wá máa rùdíṣkẹ́ kóun máa jó skele torí pé òun fẹ́ ta movie o, àbí torí pé òun fẹ́ káwọn èèyàn bóun fi ìfẹ́ wo movie o. Bẹ́ẹ̀ bá gbàgbé, lẹ́sẹ̀kẹsẹ̀ ìní Fúnkẹ́ Akíndélé ti wọrí díẹ̀ mú tèyún tó sì ti fún ní èsì ọ̀rọ̀ rẹ̀ tó yẹ bóbó tọ́. Ọmọ́tọ́lá Jọládé náà ti wá grant interview níbi ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ń bá a sọ, ló ti sọ wípé kò wà professional tó, kò sì yẹ ká sọ di òfin wípé ká bá mú kó lómù kẹ̀kẹ́ ká jó lágídí, movie wa ò ní tà tàbáwọn èèyàn ní bá wa fìfẹ́ wo movie wa tọ́. Èyí mọ̀ tó ní Fúnkẹ́ Akíndélé gbọ́ tó sì kọ́kọ́ gbé ọ̀rọ̀ kan sórí ìkànnì rẹ̀. Ó wí pé tọ́ ẹ má dá gbogbo wọn lóhùn, consistency is the key. Ọ̀rọ̀ tó kọ́kọ́ kọ sórí ìkànnì Instagram rẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ náà ló sì tún kọ́ tẹ̀lé wípé kò sí ọjọ́ kan, ojúmọ́ kan tó mọ́ báyìí tọ́lọ́run ọba ọmọ wá fún òun, tọ́lọ́run ọba ọmọ dìde fún òun, tọ́lọ́run ọba ọmọ ràn òun lọ́wọ́. Ìgbà tó tún yá ló tún wá ṣe fún ara kan jáde, èyí táwọn èèyàn rí, táwọn èèyàn fi mọ̀ pé tọ́ ń fún àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ń parí, àwọn tí wọ́n ń lára rẹ̀ wípé ó ń jó sí movie, ń fún wọn ní body heat ni o. Ó wí pé ẹ̀yin èèyàn, má jẹ́ kẹ́nikẹ́ni ó sọ fún ọ wípé o ò lè ṣe é, má jẹ́ kẹ́nikẹ́ni ó sọ wípé yín tó ń ṣe lọ́wọ́ yẹn kò lè work o. Èsì ọ̀rọ̀ tó yí bóbó ní tí fọ́nrán eléyìí sì lọ jákèjádò gbogbo orí ayélujára. Tọ́ Ọmọ́tọ́lá Jọlá Adé ló sọ pé kò wà professional o láti máa mùkúlùmù kẹ́ńkẹ́ kó tó di pé ẹ bá wa wo fíìmù wa àbí àwọn èèyàn bá wa wo movie wa ò. Tọ́ ẹ má gbàgbé, Kúnlé Afọláyan náà ti sọ̀rọ̀ ẹ̀ tí Fúnkẹ́ Akíndélé sì jáde fún wọn lésì ọ̀rọ̀. Fúnkẹ́ Akíndélé ti sọ̀rọ̀, ó ní ẹ má dá wọn lóhùn, consistency is the key. Má sì sọ, má jẹ́ kẹ́nikẹ́ni ó sọ fún ọ wípé ó lè ṣe kinní yẹn àbí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ pé kò lè bọ́ sójú ẹ̀. Ọ̀rọ̀ ìjọba Làǹdẹ̀ lọ́mọ tó gborí ayélujára kan báyìí, ọmọkùnrin òṣèré lẹ́wà nẹ̀ tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí ìjọba Làǹdẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé wípé bí oṣù bíi 2 lọ́mọ ti wà lókè òkun, ó ṣẹ̀ṣẹ̀ padà sórílẹ̀‐èdè wa yìí ni o, ó padà sí Nàìjíríà lọ́sẹ̀ tó lọ la sì rí fọ́nrán kan tó gbé jáde tó ní òun mọ̀ ti miss orílẹ̀‐èdè wa púpọ̀ púpọ̀. Fọ́nrán kan tó bọ́ sórí ayélujára la mọ̀ rí tí wọ́n mọ̀ lu ìjọba Làǹdẹ̀ bíi kúkú bíi yíyẹ lúlù kò tó wíwọ́. Bẹ́ẹ̀ bá rí fọ́tò ìjọba Làǹdẹ̀, ẹ mọ̀ bá káàánú. Àwòrán yìí ni news kan sọ fèsì sórí ayélujára pé tọ́ àwọn agbófinró kan lọ́mọ̀ kó pàǹpá bu ọmọkùnrin yìí tí wọ́n sì lù bí kúkú bí yíyẹ. Tọ́ ìwádìí ń lọ lọ́wọ́ o láti mọ station ibi táwọn ọlọ́pàá gangan ti wá. Gbogbo báwọn yẹn sì ti ń fún àwọn ọlọ́pàá gan jẹ ní gbàásùgbò eléyìí tó le àti body heat tó le lórí ayélujára. Àwọn ìjọba wa ò tí ì jáde.
Pàápàá àwọn ọlọ́pàá wọn èyí jáde wá sọ̀rọ̀ páwọn mọ̀ kankan pa lílù tí wọ́n ní wọ́n lu Ìjọba Làǹdẹ̀ lórí ayélujára báyìí táwọn èèyàn ń gbé káàkiri. Èyí la tún rí gbọ́ ta ní ká mú wá sétí ìgbọ́ ẹ̀yìn olólùfẹ́ wa náà. Wọ́n láwọn agbófinró ló lu Ìjọba Làǹdẹ̀ tójú rẹ̀ fi wú tí gbogbo etí rẹ̀ ń ṣẹ̀jẹ̀ yìí o. Eléyìí sì ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Ìjọba Làǹdẹ̀ ti UK dé ní òtòrá rí gbogbo bí ṣe ń ṣe tọ́ káàkiri gbogbo UK, tó sì ń shoot fíìmù, tó ń ṣe skit káàkiri ní UK. Kí ló padà sórílẹ̀‐èdè wa yìí sí ilé eléyìí ṣẹlẹ̀ síjọba Làǹdẹ̀ tọ́ àìmọ̀ kókó tán ló ṣe o. Àwọn ìjọba wa, àwọn agbófinró, àwọn tán dá sẹ̀ríà fún báyìí, wọn èèmọ̀ ìjáde síta láti wá sọ̀rọ̀ pé tọ́ ìyìn tí ìjọba Làǹdẹ̀ ṣe rèé o tí wọ́n fi lù ú bíi kúkú bíi yíyè báyìí. Ìwádìí sì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí o. A tún máa mú wá sétí ìgbọ́ yín nígbà tí ọwọ́ wa bá ti tẹ ihun tó ṣẹlẹ̀ gangan tó ń fi mú káwọn agbófinró kí wọ́n lùjọba Làǹdẹ̀ báyìí o. Èyí la rí lórí ìròyìn tó ń lọ káàkiri lórí ayélujára ta ní ká mú wá sétí ìgbọ́ ẹ̀yìn náà. Ọ̀rọ̀ Kúnlé Afọláyan pẹ̀lú bó ṣe ń pòwú kóòtù lẹ́ẹ̀mẹ́wàá yìí tó ní kánsà túgbéyàwó òun àtaya òun ká lẹ́yìn ọmọ mẹ́rin tí arẹwà ọmọbìnrin mọ̀ bí fún Kúnlé Afọláyan mọ̀ ni níbi àfihàn movie rẹ̀ tó ń ṣe eléyìí tó ṣe lọ́sẹ̀ tó rí kọjá. Ọlọ́mọ ti mẹ́nu bà ọ̀rọ̀ yìí. Ó lóun ti ń pòrí kóòtù, òun fẹ́ kí kóòtù túgbéyàwó òun àtaya òun ká. Kí sì nìdí ni wípé òun fẹ́ jáláya púpọ̀, òun fẹ́ ní ìyàwó púpọ̀ jàǹtìrẹrẹ. Ó sì fi bàbá rẹ̀ ṣàpèjúwe. Ó wípé bàbá òun aláya púpọ̀ ni, kódà ìyá òun ò sí nínú ìyàwó kìíní tàbí ìyàwó ẹlẹ́ẹ̀kejì tàbí ìyàwó ẹlẹ́ẹ̀kẹta gan, wípé tí bàbá òun ò bá fẹ́ ìyàwó púpọ̀ ni, irú òun báyìí kò ní wáyé o, òun ò ní wálé ayé. Ṣùgbọ́n látàrí pé bàbá òun fẹ́ ìyàwó tó pọ̀, òun sì fẹ́ mú ipasẹ̀ ẹsẹ̀ bàbá òun gangan lòun fẹ́ tọ̀, òun náà fẹ́ doníyàwó púpọ̀. Ìdí nìyí tóun fi ń pòrí kóòtù ní mẹ́sàn-án mẹ́wàá, ṣùgbọ́n kóòtù ò tí ì dóhun lóhùn o. Òun fẹ́ tú ìgbéyàwó òun kóun lè bá a ní ìyàwó tó pọ̀ lòun sì fi ń ṣe eléyìí tọ́. Kúnlé Afọláyan ló fẹnu ara rẹ̀ sọ yìí o níbi movie premiere rẹ̀ eléyìí tó ṣe lọ́sẹ̀ tó rí kọjá. Ìròyìn ti káàkiri gbogbo orí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyí tí Kúnlé Afọláyan fi sọ pé òun fẹ́ túgbéyàwó òun ká, ọ̀fẹ́ dàláyà púpọ̀ ni o. Èèmọ̀ kutu pẹ́bẹ́, ọ̀rọ̀ Kẹ́mítì ló mọ̀ tó ń trend lórí ayélujára báyìí. Bẹ́ẹ̀ bá ti dórí ìkànnì rẹ̀ lórí Instagram rẹ̀, ibẹ̀ gangan ló ti ń ṣẹlẹ̀. Ìwọ tó bá ti dórí ìkan Kẹ́mítì, ò tí ń miss ohun tó pọ̀ o pẹ̀lú tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ayélujára o. Àǹfààní lẹ́yìn tẹ́ ń fọkàn bá wa lọ lórí ètò yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé Austin Emmanuel àti Ìtẹ̀lẹ̀ the Icon, gbọ́n mi sí omi òtó ńlá kan lọ lọ́wọ́lọ́wọ́ láàrin àwọn méjèèjì tó sì gbóná girigiri lórí ayélujára. Austin Emmanuel lọ́kọ́kọ́ lọ grant interview tó sì sọ wípé Ìtẹ̀lẹ̀ the Icon kò mọ̀ràn tí òun mọ̀ gẹ́gẹ́ báwọn ṣe jẹ́ pàdé tó ní film industry sóhun gbàyàwó rẹ̀ ni tí ò fi wá rántí òun mọ́, kọ̀tá sóhun mọ́, kò tiẹ̀ mú òun bí ọ̀rẹ́ mọ́. Lẹ́yìn tí Ìtẹ̀lẹ̀ the Icon náà sì jáde bọ́ sórí ayélujára, ó ní ọ̀rẹ́ iṣẹ́ lásán lòun àti Austin Emmanuel jẹ́, so òun ò rí reason táwọn fi close báun pé ọ̀rẹ́ iṣẹ́ làwọn jẹ́, òun ò sì owe anybody ní loyalty tó tó yìí, ọ̀rẹ́ iṣẹ́ làwọn jẹ́ o. Ọ̀sán yìí mọ̀ ní Kẹ́mi tí mọ̀ báwọn méjèèjì kẹnu bọ ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ọmọọṣẹ́ Ìtẹ̀lẹ̀ the Icon ní Kẹ́mi tí ó ní Austin Emmanuel yọ ọkọ̀ ọ̀gá mi kúrò lẹ́nu rẹ̀, bọ́ọ̀bá sì yọ ọkọ̀ rẹ̀ kúrò lẹ́nu rẹ̀, gbogbo tá a jọ ṣètìlẹ́ fi jó pátá ẹni màá bẹ́ speaker rẹ̀ tí màá sì tú pátápátá sórí ayélujára. Mo díẹ̀ rẹ̀ gẹ́ kó sọ̀rọ̀ mílí ọ̀rọ̀ tí mo bá sọ yìí bí n bà ní bẹ́ speaker o. Bá dórí kan ní Kẹ́mi tí gbàgàdà gbàgàdà ló kọ́ bẹ́ẹ̀ tó sì pé Austin Emmanuel jáde, ó ní díẹ̀ mi wò, tó o bá tó bẹ́ẹ̀ kó tún mú ọ̀rọ̀ ọ̀gá mi lẹ́nu, bí mi bá ní tún àṣírí gbogbo tá a jọ ṣe pátápátá tí lè fi jó o.
Kẹ́mi tí bá mẹ́nu lọ́rọ̀ oníkúláǹtò tẹ̀ lọ́mọ ti ṣẹlẹ̀ ní Ìpájà. Kẹ́mi tí mọ̀ mẹ́nu lé ọ̀rọ̀, ó ní ìyá ìyàwó yín dà, Austin Emmanuel tí máa ń fún yín lówó kẹ́ ẹ fi ṣe movie ńgbà yẹn, ṣebí nítorí pé bully rẹ̀ lèyún fi pa yín ti sẹ́gbẹ́ kan. Kẹ́mi tí ní ìwọ pinpin tó tún bọ́ sórí ayélujára tó ṣe bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀ náà tó ń lọ sọ̀rọ̀ rẹ̀ láì dá lórí ayélujára, ǹjọ́ pin níwọ̀ yìí tó o bá dí ẹ̀mí gbogbo àṣírí ń tèmi àti ẹjọ́ ṣe pátá ni wọ́n tú o. Sọmọ pé mi ò sọ̀rọ̀ látijọ́ yìí tí mo sì tún mọ́ fokún méjèèjì kúnlẹ̀ fún ọ. Kẹ́mi tí mọ̀ bẹ́ẹ̀ nọ̀rọ̀ orí ayélujára ti gbiná jẹ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí Kẹ́mi tí bẹ̀rẹ̀ sí ní sọ nípa Austin Emmanuel lọ́wọ́lọ́wọ́ báyìí o. Kẹ́mi tí wípé Austin Emmanuel, tó bá kọ̀ tó lóòní mọ́rọ̀ ọ̀gá mi kúrò lẹ́nu tọ́ ọ̀jẹ̀yìn rẹ̀ sú o. Èyí la mọ̀ rí lórí ìkànnì Kẹ́mi tí ta ní ká sáré tètè ká wá mọ̀ sétí gbọ́ ẹ̀yin olólùfẹ́ wa náà o. Ìyanu Network ló mọ̀ grant àwọn BBC Yorùbá ló grant wọn ní interview, ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ o. Nígbà táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lọ, wọ́n mẹ́nu lé ọ̀rọ̀ Àjàrà, àǹtí Àjàrà tó ṣẹ̀ṣẹ̀ dolóògbé láìpẹ́ yìí. Wọ́n mọ̀ pé Ìyanu Network àti Àjàrà close dáadáa. Kọ́dà níṣẹ́ ni wọ́n wí pé a mọ̀ pé Àjàrà máa ń wá sílé yín, Ìyanu Network, tó sì jẹ́ gẹ́gẹ́ bí ọmọ fún yín ni, ẹ mú bí ọmọ dáadáa ni. A sì mọ̀ pé ẹ̀yin méjèèjì close dáadáa. Ta ló lóyún inú àǹtí Àjàrà gangan? Ìyanu Network bá mí kanlẹ̀, ó ní lóòótọ́ gbogbo ìgbà tá àǹtí Àjàrà máa ń wá sọ́dọ̀ òun, òun máa ń rí tí máa ń bọ́ ọmọkùnrin kan dọ̀wẹ́kẹ̀ tí wọ́n sì jọ máa ń sọ̀rọ̀ dáadáa ní mẹ́sàn-án mẹ́wàá ni o. Ọmọkùnrin lè fẹ́ẹ́ pẹ̀tọ́ ẹ̀mẹ́wàá lójúmọ́ tí wọ́n mọ̀ pera wọn tí wọ́n sì máa rẹ́rìn. Ṣùgbọ́n òun pé àǹtí Àjàrà ní kọ̀ọ̀kan, òun pè ní bàbá pé ta lọ́mọkùnrin yìí, ta ló lóyún inú ẹ̀ gangan? Àǹtí Àjàrà ò sọ àṣírí ẹni tó lóyún inú fún òun o, ṣùgbọ́n in tóun lè sọ fún àwọn family rẹ̀ àti àwọn ìdílé rẹ̀ ni pé kí wọ́n wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọmọbìnrin yìí dáadáa. Ọmọkùnrin yìí máa ń pè lemọ́lemọ́, nọ́mbà tí máa ń pè lemọ́lemọ́ gbogbo ìgbà yìí, tí wọ́n bá mú nọ́mbà náà jáde tó sì mú lọ sórí Truecaller o, yóò gbá àṣírí ẹni ohun tó wọ́n jáde jàǹtò táwọn fi mọ kókó ẹni tó ní oyún inú àǹtí Àjàrà gangan. Èyí mà ní ìfọ̀rọ̀wérọ̀ tí Ìyanu Network bá wọn BBC Yorùbá sọ lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí làwọn èèyàn sì gbọ́ lórí ayélujára tó ní tọ́ ẹ gbàgbé ń pọ́ ọmọkùnrin tó fún àǹtí Àjàrà lóyún, in tó bàjẹ́ ti bàjẹ́, ẹ jókòó lọ sùn, ẹ sì gbàgbé nípa ọ̀rọ̀ rẹ̀. Táwọn míì sì kọ àmì sí pé rárá o, wọ́n gbọ́dọ̀ provide ọmọkùnrin tó dánrú eléyìí wò ni, àbí ọmọ wípé irú èèyàn tí àǹtí Àjàrà jẹ́ ní kó tó di pé òkè àǹtí Àjàrà mọ́lẹ̀ tó sì fún àǹtí Àjàrà lóyún. Èyí ló tún ṣẹlẹ̀ lórí ayélujára tani ká mú wá sétí ìgbọ́ ẹ̀yin náà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti subscribe sórí ìkànnì wa, ẹ̀bẹ̀ là ń bẹ̀, dákun ẹ bá wa tẹ subscribe button, ẹ tẹ̀lé wa lórí ìkànnì kẹ́tún lè bá a mọ̀ jẹ̀gbádùn bó ṣe ń lọ mìíràn. Ẹ ṣé púpọ̀ o.